Recently, mo meet arákùnrin kan. Ó sing like.
Hey, oh, wonderful.
Ó wà very good looking, but ó fi mí ṣakọ. When there are plenty.
Ọkùnrin fẹ̀yìn ṣakọ.
No, bóyá kò tí get kìíní ẹ̀, torí ẹ̀rọ pé tí bá meet àwọn èèyàn kan, you will ẹ máa go straight to the point pé wàá fà nǹkan tó ṣẹlẹ̀ rí, mo like ẹ̀, do you understand? But tí bá meet àwọn ọkùnrin kan, ẹ̀yin gan máa step back ní pé, ah, mo ní láti repackage.
Hold up, hold up, hold up. Ṣé the package lẹ wá ń ṣe
So mo repackage because mo rí now with him, mo rí long term with him, so mo ní láti kò ṣe pé package pé mo ń pretend o, but kó lè get point yẹn well, kó má lọ mistake pé nǹkan fẹ́ ṣe.
Àbò fẹ́ ṣeré wa ni.
No, mi ṣeré wa o, brother, tí bá
So bá sọ pé ẹ ẹ ṣe ẹ ẹ.
But I'll do.
Ooo. Àmọ́ sẹ́yìn tí ẹ̀ tán green light débi táwọn kan máa rí.
Mo tán pa, it's bright.
Ọ̀nkú, ẹ̀ ń pẹ́ o.
Hurry, ah, my darling, you are wasting time.
Baby, ah ah, kí ló dé? Ẹ̀ ń pẹ́, slide wọlé.
Ẹ má bẹ̀rù. Nígbà tó sọ pé mo lóyún fún daddy mi, pé mo wá lọ ṣe, mo á sọ pé, ah, nígbà mo dá my daddy, it's not possible.
When did my daddy climb me?
But this man still laughs about me, like, a máa kí n má parí nígbà tí mo gbọ́. I was very sad. Cape elder sister Ọmọ́túndé Ṣógúnlẹ̀.
Ó ṣe.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ̀yin wa lórí ètò yìí mo ṣe dáadáa ni mo bá yín ṣàlàáfíà ni. Ẹ káàbọ̀ padà sórí ètò wa. Ẹ bóyá ẹ ti fìdílé nǹkan, bóyá ẹ ti fi nǹkan léde, ẹ ti mọ̀ pé ìrọ̀rùn igi tiyín náà ní ìrọ̀rùn ẹyẹ tèmi. Táwa bá ń ṣe tẹ́yìn ò bá wò ó ta ẹ ṣé àwa tún máa tiẹ̀ lè padà wá. Ẹ jẹ́ kí n fi èyí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri jákèjádò ilẹ̀ Nàìjíríà àti lókè òkun tẹ́ nǹkan sára sí wa. Ẹ̀yin tẹ́ ń sọ pé a ṣe ó dáa, ẹ̀yin tẹ́ ń sọ pé a ṣe náà ó tún dáa náà, ẹ̀ ó ti yé yín bẹ́ẹ̀ náà ni. Àtẹ̀yin tẹ́ máa ń fi àwọn àtẹ̀jíṣẹ́ kan, special kind of àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa, ẹ̀yin oní má jẹ́ kí n sọ, tá a bá parí ètò Ọlọ́run ogún rè, I'm sorry, màá sọ. Lórí ètò wa lénìí, ọ̀dọ̀ àwa obìnrin ni mo yà sí. Ẹ̀ wọ́n máa ní kí lóbìnrin gan lè ṣe, ta làwọn obìnrin gan lóòótọ́, lẹ́yìn pé a jẹ́ ìyá orílẹ̀-èdè, àwa là ń bímọ gbogbo ayé ẹ̀ fún wọn máa fún wa ní àtìmọ̀, àwa náà dẹ́ gbé àṣẹ dáadáa. Àmọ́ lẹ́nu iṣẹ́ náà àbàjẹ́ ẹ kò ní sọ pé ẹ obìnrin báwo, ẹ ṣé kò sọ́kùnrin nínú ilé? Ìyàwó obìnrin gan ti ń gbá front, a ti kúrò nínú yàrá, a ti bọ́ sí pálọ̀, a ti wá kúrò ní pálọ̀, a bọ́ sí varanda pé àwa rèé o, àwa là ń ṣe bẹ̀bẹ̀. Olódífá fún àlejò awẹ́lẹ́wà tí mo gbé wá fún wa lénìí. Òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Kódà púpọ̀ ní wàá mọ̀ wọ́n bí ẹni mọ̀ 1,000 ní bá a ṣe mọ́ $100 tó àti tọ́ta ti ń wọkọ̀ fún wọn. A ti wà lórí pé Jésù gbàlà, Jésù wòsàn, ọkọ̀ ẹni ṣá. Àwa ń ra àwọn adé oríṣiríṣi, ṣádé yìí máa dúró, àbáwọn adé tó ti yẹ, àwọn adé kan ní nánú, àwọn adé kan ò ní nánú. Ẹ̀yìn ẹ̀yìn wa lórí ètò yìí mọ̀mọ́, ẹ bá mi kí Ọmọ́túndé Ṣógúnlẹ̀. Ṣe wà dáadáa? Ọmọ́túndé, are you there? Which one is this one again? Báyìí ń sìn torí Ọlọ́run.
Oh, okay, I should invite me again.
Ẹ no, ẹ̀yin ní ká dúpẹ́ lọ́wọ́ yín torí ẹ ṣe bí àwọn olóṣèlú tó máa ṣàdéhùn tán ní múṣẹ, tó máa ní à tẹ́ ẹ bá ti dìbò fún mi báyìí, máa ṣe títí, máa ṣe náà, máa ṣomi tá à ní rí nǹkan kan. Ẹ ṣàdéhùn, ẹ dẹ̀ múṣẹ, tó rọ́lọ́wọ́n ọba gan, ọba aládéhùn ni. Ẹ ṣe wọ́n lẹ ti kó kúrò ní country wa yìí.
Actually, oh, accent wò jáde. Actually, you better move out, be lost anywhere.
Bóyá gbà tẹ́ lọ ìrántí sanwó accent, mo rántí tó ṣẹlẹ̀.
Yes, I get it. Yeah.
I get it, I get it, that's it. Ó dà, ẹ wá jẹ́ kí n béèrè lọ́wọ́ yín. Àwọn èèyàn wa tí wọ́n wo ìgbà tẹ́ kọ́kọ́ wá, wọ́n ní ẹ sọ fún wa ọmọ ibi tẹ́ ẹ jẹ́ gangan pé ah, Mọ́túndé Ṣógúnlẹ̀, ibo ló ti wá? Mo bá ní màá béèrè lọ́wọ́ yín.
Oh, ẹ má bínú sí mi o, ẹ má bínú, my people. So ọmọ Èkó ni mí, abúlé onígbàgbọ́ ní Ìkẹjà ni mo ti wá.
Abúlé onígbàgbọ́ níkẹjà.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́yìn wá nígbàgbọ́?
Actually, ah, mo nígbàgbọ́ o, ìgbàgbọ́ mi ó strong.
Ó tíìkì.
Oh, ah, very very.
Ṣé mùsùlùmí ni yín ni àbí Kristẹni?
Christian, Kristẹni ni mí, ọmọ Sẹ̀lẹ̀ ni mí. In fact, I'm an elder in church. Cape Elder Sister Ọmọ́túndé Ṣógúnlẹ̀.
Ó ṣe Ó dẹ̀ wá jẹ́ kí n bèrè lọ́wọ́ yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ sọ wípé ah, tọkọ bá dé, ẹ̀yin ready, ẹ̀yin ò lè rí awẹ́lẹ́wà báyìí o. Ah, n tó wà nílẹ̀ ìdojú ń gbèsè, a máa ṣe tẹ́lẹ̀ yóò jáyẹ ni kò jálè ẹ̀ ní, àmọ́ àti ẹ̀wá lè báyìí ọkọ làwọn ṣé nínú gbogbo àwọn tó fẹ́ grab copy, kò wá séèyàn kan ní tilẹ̀ ń tọ́ lọ. Ẹ sọ pé ògùn rè, I'm sorry, Christian nìyẹn, Cape sister, pé Ọlọ́run rí mi, ìkan wà tí mo ń wojú àmọ́ bóyá kò tí ì wojú mi.
Actually, Funny enough, recently mo meet arákùnrin kan.
On?
Ó single
Hey, well, wonderful.
Ó wà very good looking, but ó fi mí ṣakọ. When there are plenty.
Ọkùnrin fẹ̀yìn ṣakọ.
No, bóyá kò tí get kìíní ẹ̀, torí ẹ pé tí bá meet àwọn èèyàn kan, you will, ẹ máa go straight to the point pé wàá fà nǹkan tó ṣẹlẹ̀ rí, mo like ẹ̀, do you understand? But tí bá meet àwọn ọkùnrin kan, ẹ̀yin gan máa step back ní pé, ah, mo ní láti repackage.
Hold up, hold up, hold up. Ṣé the package lẹ wá ń ṣe
So mo repackage because mo rí now with mo rí long term with him, so mo ní láti, kò ṣe pé package pé mo ń pretend o, but kó lè get point yẹn well, kó má lọ mistake pé nǹkan fẹ́ ṣe.
Àbò fẹ́ ṣeré wa ni.
No, mi ìṣeré wa o, brother, tẹ́ bá gbọ́.
So n tẹ rí yẹn, ó dùn mọ́ ẹ, like ẹ.
Yes, mo
Tó bá sọ pé ẹ ẹ ṣe ẹ ẹ.
But I'll do.
Ooo. Àmọ́ sẹ́yìn tí ẹ̀ tán green light débi táwọn kan máa rí.
Mo tọ́ pa, it's bright, ó bright pa.
It's wonderful and bright, I will get there.
It's bright Ṣẹlẹ̀ wá rí mo dẹ̀ ṣe wá tan green light, àwọn èèyàn kan red light ẹ o, ó sharp bí nǹkan mi, like don't even, well, I mean, ẹ wò, okay, so àwọn ọkùnrin tí mo like, mo máa always sọ, kò ṣe pé wọ́n sí lórí social media, wọ́n wà lórí social media, wọ́n, ah, àwọn gangan ló operate social media, àwọn gangan ni, they are in the back seat, all rí every single thing tó ń ṣẹlẹ̀, but àwọn kan ni wọ́n máa operate, àwọn kan ni wọ́n máa gbé fún, wọn máa send, nǹkan wọ́n wà attracted to the higher ground. But ọkùnrin tí mo sọ yìí, ó walk into my space, ó walk into ibi tí mo wà ní, so kò sẹ́ ṣe pé orí social media láti meet, like.
Ojú sójú ni.
Mo walk out, ó walk in, no, this way, hello, and then say, hi, how you doing? Give me your number.
Ah, kò dẹ́ ṣe African magic pé bóyá pencil jábọ́ lọ́wọ́ yín.
No.
Nollywood ẹ̀yẹ́ bá fẹ́ mu.
Tí n bá like nǹkan, èmi máa sọ o, because mo appreciate if you tó bá smell good, I'll say you smell good, you look good. Ah ah, ibi kan nìkan tí máa bẹ̀rẹ̀. So tí o bá shy out of luck, luck is gone. Opportunity comes but once. I mean, at the end of the day, ó lè wá lead síbi tí mo fọkàn sí o, ó dẹ̀ lè má, but at least mo mọ̀ pé mo try.
Tó ẹ mọ̀ pé ẹ try. Ẹ̀yin ọkùnrin náà, sẹ́yìn náà gbọ́, ẹ̀rù máa ń ba púpọ̀ nù yín. Ẹ máa wò pé tí n bá kẹnu sínsìn, bóyá bóyá.
Ẹ kàn tí ẹ just slide in the DM.
Just kẹnu.
Yes, just say try.
Tábà tẹ̀ máa sọ pé no, àfi respect sọ pé no o.
No, mi wà rude o. Ẹ wo ọkọ mi lé o. Ọmọ dáadáa ni mo mọ̀. Sorry, my brother.
Ẹ̀rọ lọ.
No, don't worry. Máa sọ nicely. But tó bá jẹ́ yes, yeah, let's go for drinks.
Let's go for a date. Wọ́n ní ẹ̀yin ọmọ Nàìjíríà ń sìn, pàápàá jùlọ ẹ̀yin ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge ń sìn, pé the way tẹ̀tẹ̀ ṣe like a bouquet of flowers, ẹ ti fẹ́ like ẹjọ́ owó lọ, pé he should bring flowers, they smell nice. Ṣẹ́yìn náà wà no sentiment yẹn?
Actually, mo like flowers, but mo like flowers so many dollars in between. Yeah.
Obìnrin rèé, owó rèé, forget about it. If you don't get it, forget about it.
But mo like flowers actually. Mo like gbogbo aesthetic yẹn and everything. Kò ní òórùn kankan, ẹ má jẹ́ ká parọ́ tọ́ra wa. Kò ní òórùn kankan tó.
Àwọn flower yẹn rùn.
It's not smelling anything. It's smelling plants. Normal plants. Kò ní òórùn kankan. But ẹ mọ̀ pé tí a bá fi dollars sí or ẹ fi náírà náà sí, ó máa ní fragrance. Fragrance máa different. Yeah.
Ẹ wá jẹ́ ká wo lẹ́nu iṣẹ́ àti rìn yín tó bí ọjọ́ mélòó kan. Báwo lẹ ṣe pàdé Macaroni? Mo mọ̀ pé ti sọ láwọn ibì kan, àti pé àwọn èèyàn kan tó wá sọ pé ah, nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ ẹ̀rọ ni pé Macaroni ò fún lówó, wọ́n fi dọ́ọ̀rẹ́ ni pé ah, ìwọ bá mi ṣe, tèmi náà bá níṣẹ́ màá bẹ́ẹ̀ ṣe dí ìsìn iṣẹ́ tí wọ́n á ń gbowó.
So for the record, right from the very first day, ọjọ́ àkọ́kọ́ tí mo máa bá ṣiṣẹ́ ló ti ń sanwó fún mi. Even though, yes, wọ́n lè sọ pé kò ṣe anything, but as at that time, owó ni, it was something. Right, me to expect it, to be honest. And nǹkan tí mo like about it ni everybody tó bá ṣiṣẹ́ then o, now that's one thing everybody must say pé he pays everybody because he believes in it is your work, it is your time. Do you understand? Even though, yes, some people lè wà pẹ̀lú ọkàn pé ah, mo fẹ́ bá ṣiṣẹ́, kó má wọrí, kó sì má sanwó fún mi.
Ó máa bèrè bó ṣe máa bèrè account number yẹn lórí kinní, bẹ́ẹ̀ lọ ló ṣe máa bèrè account number yẹn in real life. He will pay you for your work. So láti ìgbà tí a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ kásẹ̀ tó mọ̀ nípa máa dé level yìí at all ló ti máa sanwó.
So kò ṣe ọ̀rọ̀ fífẹ́ wà nínú ẹ̀ tẹ́lẹ̀?
No, kò sí fífẹ́. Is my daddy, I'm his daughter and I love him.
Torí àwọn daddy àti daughter kan, ó máa ń padà di 9 months.
So Mo understand. So ó ní notion kan tí a lot of people ní, and I won't blame them because ó máa ń ṣẹlẹ̀ once tí two people bá ti ń ṣiṣẹ́ Yes, automatically àwọn èèyàn ti máa link kan together, or àwọn èèyàn tẹ̀ ní láti link kan, àwọn fúnra wọn ti máa link àwọn together pé àti ń ṣiṣẹ́ now, but àti ó ti pẹ́.
Tọ́dẹ̀ ti ń pẹ́.
But right from start láti wà, kò ṣe pé kò sí ìfẹ́ o. There's love. Like if you tẹ́ bá bá gbogbo àṣìṣe, if I máa rò pé ọmọ bàbá kan náà, ìyá kan náà, love yẹn wà bẹ́ẹ̀ because that's like his foundation, and he's very lucky to pack people that equally have love at home. So there's love in our midst. So tí bá nífẹ̀ẹ́ nílé, tí ẹ̀yin náà nífẹ̀ẹ́ nílé, tí a bá come together, ó máa wà very easy láti reciprocate the respect and the energy and everything. So ìfẹ́ wà ń bẹ̀ as it should be.
Ní ìfẹ́ iṣẹ́.
Yes, not ìfẹ́ tí àwọn èèyàn fẹ́ kó gangan gangan kó wà ń bẹ̀.
Not ìfẹ́ room 306.
Kò sí room 306. In fact, wọ́n lè wà ní room 306, kémi wà ní room 105.
Ó jìnnà síra.
Ó jìnnà síra wọn.
Angle, perpendicular angle, opposite, adjacent to each other.
Ah, ó jìnnà gan, ó But yeah, ó pé tí bá pọ́n pé, "Ah, daddy," sometimes oh my bed débẹ̀ pé, "Who is that person I want to enter our room?" Yeah, it's like that.
Ẹ̀yin àti mummy wa ńkọ́? Àwọn èèyàn ní obìnrin jẹ́ pé méjì òde inú, pé kò sí ní friction máa máa ṣẹlẹ̀, wọn ò lè close orí kámẹ́rà lọ tí ń ṣe mummy and daughter.
So bí mo ṣe sọ, like already love ti wà ní sàkání wa, like it be foundation bí Macaroni ṣe build it, because we call ourselves family. In fact, nǹkan tá a máa ń pera wa ní family. So yes, of course, I'm ní one or two distinct, but ní pé tọ́ tí, in fact, tó bá ń jà níbí báyìí, ẹni tó wà ń ta lè máa gbọ́ nípa ń jà because bá ṣe kóra wa jọ and everything. So my relationship with Kems is actually a very good one. Do you understand? A lot of Apart from pé à ń ṣe mummy kìíní, àjọ rẹ̀ níta, so kò ń ṣe pé orí TV nìkan ni a wà.
Ẹ̀ ń ṣọ̀rẹ́ lẹ́yìn pé ẹ wà lórí set. Daughter. Tó iṣẹ́ yín gẹ́gẹ́ bí actor, àti ìmáa rí yín ní ẹ̀ka àwa ọ̀dọ́ Yorùbá, ọ̀dọ́ onígẹ̀ẹ́sì lè fara mọ́. À ń rí yín díẹ̀díẹ̀ bí pẹ́ kàn ń fèjì káwọ̀ díẹ̀díẹ̀.
My sister.
Wọ́n wá ní bóyá ẹ fi pé a lówó lọ́wọ́ ni.
Kò ń ṣe bẹ́ẹ̀, mo kún fẹ́ wọlé ọdún. Mo ti ní fíìmù kan, Ṣàǹgbá Fọ́. Yeah, ó wà lórí YouTube tẹ́lẹ̀, but mo ti yọ kúrò tí mo fẹ́ fi sórí another platform. So Yes, tí mo produce fúnra mi, Ṣàǹgbá Fọ́, tí ó ní late KP nínú ẹ̀, ọ̀ngàn ló play ọkọ mi, and that was even the first time tí mo tẹ̀ meet wọn kàtó wà bẹ̀rẹ̀ sí ṣe many, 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 many job, but that's story for another day.
Tẹ produce fúnra yín?
Then Nina Lowó, then Shotayo. So àwọn ni major characters mi nínú film mi, and all that come true for me, like all really come true for me, like, ah, that's the first time I was meeting Shotayo. So mo ti ní film kan, yeah, Ṣàǹgbáfọ́. So tó bá ti wà lórí another platform, màá jẹ́ kí everybody mọ̀ pé No, mo ti yọ kúrò.
But nísìnyí, ibo ló wà lórí YouTube page yín? Oh,
Mo ti yọ kúrò because mo fẹ́ fi sórí kìíní, because mo lẹ́ni pé tẹ́ bá fi sórí ibì kan, tẹ́ bá fi sórí ibì kan, you no be able to trace your money and all that. So you need like focus on one place at a time. But currently, mo ti fẹ́ kọ́ mi Yorùbá náà dé ní bẹ́lẹ̀ máa very, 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 very detailed. Mo like industry yẹn gan o. Ha.
Torí mi rò bóyá torí pé wọ́n máa ń sọ pé wọn kì í sanwó.
No,
Mọ́túndé ò dẹ̀ lè ṣe kó má gbowó, wọn kàn tiẹ̀ ní sọ pé Mọ́túndé jẹ́ olùdẹ̀ bẹ̀rẹ̀ náà.
Mọ́túndé ò tiẹ̀ wá really like owó, but ẹni Mọ́túndé like owó, mo like owó iṣẹ́ mi. Kò kàn ṣe pé mo like owó, but I mean, mo ń ṣiṣẹ́, ẹ jẹ́ n tiẹ̀ rí èrè iṣẹ́ mi. Do you understand? So I mean, mo máa ṣe Yorùbá, ah ah, mo máa ṣe Yorùbá, mo máa ṣe Yorùbá dáadáa.
Bàbá mo wò wá. Ó dẹ̀ jẹ́ ká lọ sí sínímà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà, à ń rí i pé à ń bá yín sínímà. Ṣáwọn nǹkan tí wọ́n pè yín sí pé Àmọ́túndé, á rí i pé o lè ṣe àcast, àbí torí pa mọ̀ pé ó ń ṣẹlẹ̀, ẹ̀gbọ́n mi, èmi náà dẹ̀ dà ẹlòmíì, ẹ ní regret, ẹ má worry, nínú owó iṣẹ́ tí n bá gbà 100, máa fún yín 90, ẹ má worry, ẹlòmíì.
So I'm a very strong believer in what I can do. Mo mọ̀ pé ó má dàbí pé èèyàn gbéraga tí n bá sọ, but mo mọ̀ pé mo lè act. Mo mọ̀ pé nǹkan tó yẹ kí n ṣe gangan nìyẹn, like lọ́ọ̀ yẹn kàn, but mo mọ̀ pé acting gangan gan, ẹ mọ̀ tí èèyàn bá ń ṣe nǹkan tí èèyàn mọ̀ pé, "Ah, I'm good now," like when you watch yourself, when ó kàn jẹ́ wípé, okay, maybe perhaps mo ti ṣe enough for people to see, but èyí táwọn èèyàn ti rí, torí òun ló máa fi ń pè mí padà pé, okay, wá ṣe lè, wá ṣe, ìwọ tó ṣe lè, ò lè ṣe lè. And shout out to one of the directors tí ó ah Director yẹn believe in me gan. Mr. Tunde Olaoye all believe in me gan. Mi tí rí role tí Mr. Tunde ti fi mi act. Wọ́n ti fi mi ṣe onípàràgà, wọ́n ti fi mi ṣe mad oríṣiríṣi, because he knows that I can do it. So if mo ní 10 or more of those people, àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí rí mi. So me, I don't, kò ń ṣe gbéraga o, but mi need láti tọrọ fún roles. I feel like for you to call me, o mọ̀ pé mo lè ṣe.
Ṣe.
Do you understand? And for you to believe in pé mo lè ṣe, mo máa prove pé mo lè ṣe. Do you understand? So you're putting your business on me. I have to give you the return of your.
Investment.
Yes.
Torí ẹni tó bá kówó léèyàn náà kò kówó lé torí pé ó ṣe Father Christmas.
Mo máa sọ Every child, because a lot of people, mo tẹ̀ ní láti sọ, a lot of people wọ́n máa sọ pé, ah, torí mo ti ń ṣiṣẹ́ fún Débọ̀, ẹ̀rọ pé Macaroni wà very busy, owó Macaroni dẹ́gun. Come and ask me first. Ẹ kọ́kọ́ béèrè lọ́wọ́ mi pé ṣé mo wà available, èló ni màá gbà. Ẹ má sọ pé torí mo ń ṣiṣẹ́ pẹ̀lú Débọ̀, mo ti wà busy or mo lè. Ẹ kọ́kọ́ ẹ jẹ́ kí n fẹ́ nára mi sọ pé, ah, mo ò ṣe o, mi gbà o. Ẹ máa sọ pé, ah, Macaroni busy, Macaroni busy, but ẹ máa rí inú fíìmù ní cinema, ẹ máa rí ní ilé inú cinema. In fact, ó lè jẹ́ five films tó ṣe, Macaroni wà ń bẹ gbogbo time tó ń fly. Ẹ jẹ́ kí èmi náà mo wà busy, ẹ jẹ́ kí èmi náà wà ń bẹ, kí èmi náà máa ṣe one or two. Èmi mi busy, I'm not busy.
Kán tiẹ̀ gbé wá.
Ẹ gbé wá.
Kán má ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́.
Bring it. Negotiation ni. My brother, my sister, my producer, my writer, my everybody. A máa kọ sọ̀rọ̀. Ẹ má worry, I'm very easy.
Mọ́túndé Ṣógúnlẹ̀ làgbà lálejò lórí ètò lẹ́ni àdẹ́fọ̀rọ̀jomi tó rọrọ̀ nípa iṣẹ́ wọn àti bí àwọn gan ṣe jẹ́ obìnrin tí wọ́n dẹ̀ nípa tó dáa tí àwọn èèyàn sọ̀rọ̀ wọn ní dáadáa. Mọ́ọ̀tì, mọ́ọ̀tì, mọ́ọ̀tì.
Ẹ̀mẹ́ta lẹ pè mí.
Ẹ̀mẹ́ta.
Yes, mo count it.
Tí máa béèrè ṣe máa dáhùn?
I mean, yeah, my
Senior Cape sister ẹ̀dà, ṣé ẹ̀ ní parọ́?
Yes, ma dáhùn, ma dáhùn, mi ní parọ́.
Ẹ ní parọ́. A fẹ́ mọ̀ fún òye wa, ká má bàa lọ máa bá yín rò pé àbí ẹ sọ fún wa ní iye ọkọ mélòó gan lẹ ti mú wálé tí daddy ti reject?
Ha! Ìyẹn le o. Àmì ìmọ̀ pé nǹkan tí fẹ́ béèrè lọ́wọ́ rèé o. Èmi gan mi mọ̀. At this point, mo mọ̀. Èmi gan ti lose count.
Ẹ kàn mú wọn wálé ni.
Bó bá ṣe rí wọn ni mo ṣe mú wọn. Èyí tí mo pàdé pàdé nísàlẹ̀, èyí tí mo pàdé ní.
Ẹ ṣáà jẹ́ ká lọ, daddy mi ní mò ń wọkọ̀.
Yes.
Ṣé wọn pé ọ̀tọ̀ ni pé mò ń wọkọ̀, ọ̀tọ̀ ni pé daddy mi sọ pé mò ń wọkọ̀.
Ah, ó dé point kan, daddy mi ní mo wọkọ̀ ni mo bẹ̀rẹ̀ sí í ṣe. Cause èmi gan tired.
But tá bá ní ká play role situation yẹn ní real life, ṣe fi òpin irú ẹ̀ gan lè ṣẹlẹ̀?
Kò possible. Actually, kò possible. Tó bá yẹ pé òbí nírú ọmọ tó má kàn gbọ́kọ̀ wálé gbọ́kọ̀, wọ́n á ti lè dànù or wọ́n á ti fẹ́. Actually, wọ́n á ti fẹ́ for anybody pé just work. Kò tẹ̀ ní sí all those situations. Ẹ̀mí kò ti dé point kan tí daddy mi wá kàn sọ pé, ah, ṣebí you want to marry her? Ó yá, just á ti dé point yẹn pé ṣáà máa lọ, ṣáà máa kórè ẹ lọ. Bọ́ ẹ̀rọ ọmọ yẹn á ti padà wálé o.
Á tuntun padà wálé.
Á ti padà wálé torí marriage ò lè work. Because kò ń ṣe ìfẹ́ true true.
Irú ọmọ yẹn máa padà wálé.
Ó máa ti padà wálé ti pẹ́.
Kó tí ẹ ṣe irú ọmọ tó bá mú Pete Edochie lọlé, báwo ló yẹ kí daddy ẹ̀ ṣe kí?
Ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí. Ẹ wọ́n pé, well, some of us, I like big big things.
Hey, big big things mo like yanyanya ṣe.
I mean, what I love is what my father has to love. So daddy mo option. Wọ́n kàn máa mọ̀ pé, ah, ẹ jọ̀ọ́, ṣé ọkọ yín wà lé, ṣàlè wá kí ṣẹlẹ̀ wá kí wa.
Automatic gan, ẹ máa gorí orúkọ ọmọ ẹ.
Yes, ọmọ àwọn béèrè permission.
Ọmọ mi, ṣe ẹ wà? Mọ́túndé, ṣe ẹ wà dáadáa?
Àwọn ọmọ kan ló máa jẹ́ daddy wa, daddy wa, how are you doing? Hope ẹ̀ ń take care of mommy.
Àkíkà.
Yes.
Kódà, kí lẹ enjoy nípa iṣẹ́ tẹ̀ ń ṣe jù?
So about this, naturally, mo love acting. Naturally, naturally, like ó máa ń come to me naturally. And so iṣẹ́ tí mo wá ṣe pẹ̀lú Débọ̀ yìí is almost like a normal baby girl lifestyle and everything. So kí ni mo love? Mo máa most times mo máa love àwọn banters, àwọn spontaneous responses yẹn, because most of those responses kò sínú A kì í kọ́lẹ̀.
Ẹ kì í kọ́lẹ̀.
So all those yes, yes, daddy, good points, all those things just come because everybody is equally a good actor. So báwo ṣe nǹkan tó bá wá sórí mi at that point, I just akọ̀ máa sọ ni. So mo máa love, mo máa wòra mi o. Mo máa wòra, mo máa ń para mi lẹ́rìn, àbí báwo ṣe máa sọ. I make myself laugh when I watch myself. I'm like, I can't even believe I said this. But that's because time ṣe, my body is there, my spirit is there, because this is what I love. Everybody's presence is there. So Àwọn kí tọkàn èèyàn bá sí nǹkan tí èèyàn ń ṣe, èèyàn lè put in the best and all that. But èmi, ah no, nǹkan tí, in fact, mi mọ discussion tí mo bọ́ lọ nígbà tí mo ń bọ̀ pé acting yìí, mo love ẹ̀ pa.
Ẹ̀yin ẹ̀dẹ̀ wá fẹ́ ṣe lọ.
Ẹ máa act film fún judge ni, ṣẹ́rí, my lord, nǹkan bó ṣe rí rèé, àwọn máa act film ni. Mo máa rí gbogbo case mi.
My lord, ma, ẹ stop ẹ̀ náà, ẹ bọ́lẹ̀ ń bẹ̀ náà, my lord, but bóyá ìṣẹ̀lẹ̀ kọ́ nìyẹn náà. Fine, fine, my lord, accuse lẹni tí mo tẹ̀lé wa, ó jalè lóòótọ́, my lord.
Mọ́túndé, we won the case, go, go, go. Oh, my dismiss case ni.
Ó dẹ̀ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, látìgbà tẹ́ ti wà lẹ́nu iṣẹ́ yìí, kí làwọn nǹkan tó gbà lọ́wọ́ yín? Ṣe mọ̀ pé ẹ ti ṣàlàyé nǹkan tẹ́ nífẹ̀ẹ́, kí làwọn nǹkan tí iṣẹ́ yìí gbà lọ́wọ́ yín tẹ́yìn kan wò pé, ah, mi ì dẹ̀ mọ̀ pé bó ṣe máa rí rèé o?
To be honest, a little bit of my freedom, a little bit of my name. Mo ń pé orúkọ mi gangan Mọ́túndé. So nígbà tí àkọ́kọ́ bẹ̀rẹ̀ ọjọ́ ẹ̀, because a kò fẹ́ sáré shoot, so débà kan béèrè pé, "What name should we call you?" Mo kàn sọ my name, like, just call my name. So just say you want Mọ́túndé, just say Mọ́túndé. So, but kò ṣe pé mi love ẹ̀ same, but there's a kick to it, like, because táwọn èèyàn tí bá rí lójú ọ̀nà, àwọn èèyàn kan máa sọ Mọ́túndé, so mo ti máa tán sẹ́ni náà pé ẹni yìí mọ̀ mí délédélé. Not even that that's even my brand name, but also I love the fact that that's my brand name. But tó bá jẹ́ pé mo ti mọ̀, perhaps maybe mo máa ti mi tẹ̀ mọ̀ difference mo fẹ́ put
Irú orúkọ wo lẹ bá mú?
That's the problem. Orúkọ Mọ́tì ẹ̀ sweet gan. Ọmọ́túndé.
Child have come again.
Yes, so ah, bàbá mi, sleep, rest in peace.
Ṣé nígbà tí daddy lọ ni wọ́n sọ yín ní Ọmọ́túndé?
No, kò tẹ̀ ẹ́ ṣe gbà. So torí èmi mo jẹ́ àkọ́kọ́ obìnrin ní family wọn. After tó ti bí ọkùnrin, màá jẹ́ first girl, first daughter tí wọ́n wá. So tó yẹ lọ ṣe sọ mí ní Ọmọ́túndé.
Wọ́n wá sọ yín tà wá.
Táwa kọ́. Sorry to the towers, but no, but àmọ́ yàtọ̀ orúkọ yẹn, and torí pé orúkọ yẹn ó wà very rare. It's very rare. It's not common at all. You see, mo ṣẹ̀ṣẹ̀ rí àwọn èèyàn tí wọ́n jẹ́ Mọ́túndé Mọ́túndé, but Yes, but it's very rare.
Ah, lọ́ọ̀lọ́ náà Mọ́túndé ni wọ́n.
And the name is ó, ah, ó dùn lẹ́nu.
Mọ́tì.
Ọmọ́túndé.
Ọmọ́túndé. Tá bá rí creative, tá bá rí ẹni tó ní ẹ̀bùn, yálà ẹ̀bùn àmútọ̀runwá tàbí ẹ̀bùn tí ó jogún bá láyé tó bẹ̀rẹ̀ sí ní kẹ́kọ̀ọ́ láti rí i pé ó gbèrú, àwọn wo ló yẹ kó gbárùkù ti irú ẹ̀bùn bẹ́ẹ̀, irú creative bẹ́ẹ̀? Tá bá sọ pé bọ́ sọ́wọ́ director tó dáa, lẹ́yìn gan fi ń dá actor mọ̀ pé, ah, actor yìí ṣe dáadáa, àbí ó wà lọ́wọ́ actor gan fún rẹ̀ láti gbéra ẹ̀ jáde pé, wo, if nobody help you, help yourself?
So ọwọ́ àwọn méjèèjì ló wà, to be honest, because actor need láti prove ara ẹ̀ kí director tẹ̀ tó sọ pé òun believe in this person, because tí n bá rí nǹkan tí mo fẹ́ bá ṣiṣẹ́, kò sí nǹkan tí mo fẹ́ bá ṣiṣẹ́. So actor yẹn máa ti ó máa ti work on. So at the end of the day, torí ẹ̀ mo ṣe máa ń sọ pé ó depend on nǹkan tí o bá fẹ́ mú jáde kúrò ní iṣẹ́ yìí. Tí o bá mọ̀ pé èèyàn fẹ́ ṣiṣẹ́ yìí, like with all your everything, maybe you went to school, you lọ add more knowledge and everything, èèyàn máa prove ara ẹ̀, èèyàn dẹ̀ máa rí right director. And sometimes tí èèyàn bá rí right director, but inú fíìmù tá à ń ṣe yẹn, story yẹn ò clear, story yẹn ò kò sí nǹkan tí director lè ṣe. Actor máa act, but story ò ní make sense, so it's like a wishy-washy, kò ní. But tí òun bá rí opportunity, like actor good in títí, ó ti work on him or herself, ó ti ṣe homework ẹ̀, kó wá pàdé direct, like I said, opportunity comes along, kó wá pàdé director, and we have a lot of good.
Kó pàdé bírú Túndé Ọláoyè.
Ah, he's gone.
Sọ pé ó ti lọ.
He's gone. So tó bá pàdé good director, kí film yẹn, kí story yẹn tó wá make sense, there's no way. Nigerians at the point, in fact all over the world, at the point tí a lè tell good story, at the point tí a mọ̀ sẹ́ pé wọ́n kàn ṣe fíìmù fún wa ni, do you understand? So tí o bá rí good story, good actor, good director, everything come together, definitely ó máa di good result. But actor ní láti work on ara rẹ̀ first, because kò ṣe director ló máa bẹ́ẹ̀ pé ṣe lè ṣe film. No, well, although a ní o, but you ní láti wà true to him or herself pé I'm a good actor, I want to do this thing, I want to do this. Because if you keep doing, tabaka keep doing wá bá mi ṣe, wá bá mi ṣe, ó máa tell nínú iṣẹ́ náà at the end of the day. So work on yourself first, opportunity á come. Ó lè má jẹ́ director gan-an ló máa bring out the best in you. Ó lè jẹ́ pé sometimes some directors are director àbí actors director tí wọ́n máa act bó ṣe fẹ́ kó ṣe, and some directors wọ́n máa ṣe pé, "Give it to me, let me see what you have to do." So that's where you prove yourself, because other people are also watching. Ẹ mọ ẹni tí ẹ mọ ibi tí iṣẹ́ yẹn máa dé. Do you understand? So ó lè má jẹ́ director yẹn inú fíìmù ẹlẹ́sìn máa blow, ó lè jẹ́ ẹni tó kọ̀ wo kíní yẹn, Inú fíìmù mi nìyẹn ti máa blow. Do you understand?
Tọ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jọ́ ọmọ Èkó, ànínú mi dùn láti sọ fún yín pé ọmọ Èkó lèmi náà, ìsàlẹ̀ Èkó lèmi ti wá.
Okay.
Ojúbánirẹ́ court ẹ̀ ní Àgàràwù gangan gangan, àwa tèkó, àwa láìláńdà ṣe. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jọ́ ọmọ Yorùbá tòótọ́, ṣé lè dárúkọ ọba 10 fún wa pẹ̀lú àkọlé adé wọn?
Ha, wàhálà dé báyìí.
Kò tí ì dé o.
Ẹ ṣe jẹ́ ká ṣe nǹkan mi instead of ọba.
Ó dà, ẹ dárúkọ oúnjẹ 10 tí à ń sè nílẹ̀ Yorùbá.
Tá a máa sè, ṣé àwa Yorùbá náà la ní gbẹ̀gìrì náà.
Gbẹ̀gìrì.
Yes. Àwa Yorùbá náà la ní ewédú.
Ewédú.
A ṣáà ń sè. Yes. Àwa Yorùbá náà la ní àmàlà, a máa sè. Yes. A ní ọbẹ̀ irú.
Ọbẹ̀ Ọbẹ̀ irú.
Irú.
Ẹ̀yin tẹ́ ń jẹ ọbẹ̀ irú.
A máa ń dín, a máa ń dín.
Ọbẹ̀ irú àbọ̀bẹ̀ lúrú?
Ewo tí, okay, yes, that one. Okay, yes, that one mo fẹ́ sọ. Yeah, mo fẹ́ sọ.
Ó dà, mo fún yín.
Okay, then a ní ẹ̀fọ́.
Ẹ̀fọ́.
Of course, yes.
Ẹ̀fọ́ rírò bí ẹ dárúkọ àwọn ẹ̀fọ́ fún wa.
Ẹ̀fọ́ Ṣọkọ, tẹ̀tẹ̀.
Ẹ mọ̀ ẹ̀fọ́ tó ń jámúnú tutù, ẹ mọ̀ ìyànà pàjá.
Kò sí ànàpájà jọ, èwo ni ànàpájà?
Ṣé ẹ̀fọ́ ni mo sọ fún ẹ?
Ṣé Ìyànà Ẹ̀ẹ́, nǹkan tó bá sọ ṣá.
Ó wà náà. Ẹ ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ó ti tó ti Ṣé Ẹ fi ti ó 10.
Ó kù márùn-ún. Márùn-ún lẹsẹ̀ dárúkọ, mo ní 10. Ẹ.
Ah ah, a máa ṣẹ̀gúsí náà, ṣe
A máa ṣẹ̀gúsí.
Ṣé ilá oúnjẹ wa nìyà?
Oúnjẹ wa náà ní lá.
Ẹ mo fẹ́ lọ sọ.
Ẹ dẹ̀ ti fẹ́ sọ o.
Púpurú.
Púpúrú, oúnjẹ wa náà ní púpúrú. Ó ṣe 1/20.
Kí láti máa ṣe ẹ oúnjẹ wa ṣe wá scarce báyìí? A jẹ ní.
Ẹ̀yin tẹ́ jọ́ ọmọ Èkó, ó dẹ̀ lọ bí Èkó kan tẹ́ ẹ̀ tí ì dárúkọ o.
Ẹ wo, right now, ó kàn jẹ́ pé a lot of things are in my head. So Yes.
Mental stress. Kò ṣáà break down.
Kò tí break down yet. Mo kàn lè think of it right now.
Ẹ wá lórí ètò Oyinmomo, Ọmọ́túndé Ṣógúnlẹ̀ làgbà lálejò lórí ètò lẹ́ni. Fún gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wá ń sìn, ẹ lè tẹ rewind tó bá yẹ pé lórí YouTube lẹ ti ń wò wá lórí péèjì wa lóyinmọmọ. Tó bá dẹ̀ jẹ́ pé lórí Africa Magic Yorùbá náà lẹ ti láǹfààní àti máa wò, ẹ jẹ́ ká wò tán, ẹ wá padà lọ láti lọ tún wò láti bẹ̀rẹ̀. Mọ́tì ó ṣe Mọ́túndé Ṣótúndé, ẹ̀rọ ọmọ nílẹ̀ yìí ó Ṣótúndé ṣe Lagos girl. Ṣé ẹ máa ń lọ party?
Ah, hey, nígbà tí ìyá mi ta aṣọ. Mo máa lọ party o.
Ẹ máa ń lọ party dáadáa.
Mo like máa tie gèlè. Mo máa, ah no, mo wà very decent actually.
Ẹ̀rọ lọ, ẹ̀rọ lọ. Ó dà, lákòótán, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín lẹ́nu iṣẹ́ yìí, nínú ayé Mọ́túndé Ṣógúnlẹ̀, kí ni ká máa retí? Ẹ ti mẹ́nuba pé ẹ fẹ́ gbé iṣẹ́ yín ṣàgbáfọ́, ẹ fẹ́ gbé kúrò, ẹ ti gbé kúrò níbi tó wà, ẹ gbé lọ bòmí, ẹ dẹ̀ tún fẹ́ kọ́ mi. Kí ni ká wá máa retí?
So, mo ní àwọn mentors tó tí mo, so tẹ́ bá mo máa ń pay attention to a lot of details. So next film tí mo fẹ́ produce, Yorùbá, bí mo ṣe sọ, Yorùbá ni, mo máa very detailed, like very detailed. Ẹ má jẹ́ kí n sọ too much, but watch out. So mo máa ń ṣe kọ́ máa rò pé bóyá skit nìkan ni mò ń ṣe. Bí mo ṣe sọ, mo máa ń produce films and everything. Mo lè máa ṣe stage plays. In fact, mo love stage plays. Right now, in fact, ẹ ní láti tẹ̀lé mi so that ẹ máa update, torí mo ní a lot of stage play for the rest of this year. Máa ṣe stage plays, máa ṣe radio, máa ṣe host events, máa ṣe red carpet and all that. So yeah, bí mo ṣe sọ, ọ̀nà kan wọjà.
Olórí fáfútẹ́lọ̀ tó ń taṣọ.
Many many nǹkan tó sọ, many many things tí mò ń ṣe. So ẹ má fojú pé ah, orí skit nìkan ni.
Ṣẹ́yìn wá lérò pé ẹ lè tọ ẹsẹ̀ tí mọ́mì gbé bóyá láti ṣòṣèlú?
Ah, mo lè fẹ́ òṣèlú o, kí n má parọ́, but pé ṣé mi lè ṣòṣèlú, ó máa clash pẹ̀lú iṣẹ́ tí mo ń ṣe, pé iṣẹ́ wa iṣẹ́ owó ni àbí jealousy àbí bọ́ọ̀lù.
Iṣẹ́ owú.
Owú, ẹ̀hẹ́. So ó lè clash pẹ̀lú iṣẹ́ mi, but mo ní problem pẹ̀lú òṣèlú.
Tọkọ yín bá ṣòṣèlú?
I don't have a problem.
Yours truly.
I mean, business is business, work is work, home is home. Yeah.
Mo jẹ́ ṣe ti rí yín báyìí, mo ti rí súra yín pé bẹ́ẹ̀ ṣe máa fún wa mẹ́ta lè máa fún wa mẹ́rin. Ọ̀nkú, ẹ̀ ń pẹ́ o.
Hurry, ah, my darling, you are wasting time.
Baby, ah ah, kí ló dé? Ẹ̀ ń pẹ́, slide wọlé.
Ẹ má bẹ̀rù.
Ẹ má bẹ̀rù, ẹ má fòyà, gẹ́gẹ́ bí Jésù Kristi ṣe sọ.
Ẹ ti ẹ̀kọ́ sọ pé ẹ fẹ́ find out, ẹ ti ẹ̀ sliding, kẹsẹ̀ mọ́ pé ẹ ti ẹ̀ take ẹsẹ̀, ẹ gbẹ́sẹ̀, ẹ ti ẹ̀ gbẹ́sẹ̀ yẹn náà. Do you understand?
Ẹ tiẹ̀ kọ́kọ́ gbẹ́sẹ̀ kẹ́ wá mọ̀.
Yes. Because n bá pàdé àwọn ọkùnrin níta, ṣe wọ́n sọ pé àwọn Ah, me I'm scared o, me I'm scared. But to be honest, kí n má parọ́, turn off ni ṣá, because mo like àwọn ọkùnrin tó bá stand strong. You don't care.
Wọ́n nígboyà.
Yes, wọ́n tiẹ̀ kẹ́ bóyá 100 one, but mo like ni, mo like ni, because that's bí mo ṣe wà nìyẹn. If I like this, I go for it. So if it's something you want, go for it. Like, kí ló wà bẹ́ẹ̀? Kí ló fẹ́ pààyàn? No, no, ẹ̀ dẹ̀ máa move on.
Kò ní dá tí mi bá béèrè ìbéèrè, mo rántí pé àwọn olólùfẹ́ wa ní kí n béèrè lọ́wọ́ yín pé scandal wo lẹ gbọ́ nípa ara yín tó pa yín lẹ́kùn?
Wọ́n máa sọ pé kí n má máa sọ wọn pé kò bí, but náà kàn máa fi rẹ́rìn náà ni. Nígbà tó sọ pé mo lóyún fún daddy mi, pé mo wá lọ ṣẹ̀, mo á sọ pé, "Ah, ah, nígbà mo dá my daddy, it's not possible."
When did my daddy climb me?
But this man still laughs about me. Like, I'm at kí n má parọ́, nígbà tí mo gbọ́, I was very sad. I was very, very sad. Like, ah ah, from where to where? Like, is it compulsory that when two people are working together, ṣé dandan ni wọ́n gbọ́dọ̀, mi tiẹ̀ mi bóyá torí mi ever gbọ́ anything about me. So nígbà tí mo gbọ́ yẹn, ó shake me. I will shake me. Torí almost that time, daddy mi wá ṣe birthday, so mo ṣe billboard fún wọn to wish him happy birthday. So wọ́n á lọ sí, ah, of course, of course, of course. Bí wọ́n ti Nigerians máa ṣe bọ́ bá mix one and two together, mi mọ bó ṣe
Ẹ tún wá wọra yín pé àbí mi náà kọ́ ọ̀rọ̀ mi rèé.
Bọ́ ẹni tí mo sọ fún kàn rẹ́rìn. "You're welcome," ló sọ fún mi. Káàbọ̀, káàbọ̀, welcome.
Káàbọ̀ yá, káàbọ̀ náà jókòó, ò ti wọṣẹ́ nìyẹn.
So yeah, so when nígbà tí mo gbọ́ yẹn, ìyẹn shake me, but kò sí nǹkan, ọmọ dáadáa ni mí. But now tí èèyàn bá sọ anything tí mo mọ̀ pé kò ń ṣe, èmi náà á jókòó tẹni náà.
Ṣé ẹ wá like pé téèyàn bá sọ nǹkan tí ò dá nípa yín, ẹ jáde láti counter ẹ, àbí ẹ dákẹ́?
To be honest, nǹkan tí mo ti, one of the things mo really learn lọ́dọ̀ Macaroni is silence. For your own peace, silence. Because the more tí ẹ̀yin sọ pé mo ṣe kíní, mi dẹ̀ ṣe, èmi jáde pé, ah, mi ṣe kíní, mi ṣe kíní, ẹ̀yin sì máa padà ń pé ìṣẹ̀lẹ̀ ó ṣe, ó máa máa drag.
Ṣàlàyé FC àwa lọ.
Ó máa máa long, but ìyẹn ti jáde pé ìyẹn nínú ọ̀sán kankan. Nigerians tó jẹ́ pé gist mi àjáde ńgbà is gone. Ó kàn máa wà ń bẹ̀, yes, ó kàn lè wà ń bẹ̀ pé, ah, one time we heard, but ó ti lọ.
But torí brand, àwọn èèyàn tún máa sọ pé púpọ̀ nínú yín tẹ́ jẹ́ ojú tó ń tajà, pé àwọn brand tẹ́ bá ń ṣiṣẹ́, wọ́n deserve láti mọ̀ pé ṣóòótọ́ ni àbó òótọ́ kọ́, kó má tún lọ da nǹkan míì lẹ̀.
Irú àwọn brands tèmi target, wọ́n máa ṣe findings wọn tó bá really jẹ́ pé nǹkan tí wọ́n fẹ́ really find out nípa nìyẹn, because high end brands will know when this is a lie and this is true. Do you understand? Ìyẹn máa kíyàn tó sign yàn multi-million whatever whatever to my, ìyẹn máa ti find out nípa ẹni náà now. Do you understand? So mo target àwọn brands tó máa wà based on dem say we hear. No.
Àwọn tó wá ń fúnra wọn purport dẹ̀ ṣe yẹn kọ́ pé, ah, jẹ́ kí n kọ́ báyìí pé èmi ni mo lóyún fún Macaroni, má worry, tá a bá ti gbé síta ó máa tà.
No, I mean, lè bá ṣe o.
No, àwọn tó wá ń ṣe ń kọ́, kí lẹ ní sọ fún wọn?
So oríṣiríṣi ló máa work fún different folks with different strokes. Do you understand? Some people, to in all honesty, controversy work fún wọn. It actually works for them. Like, tí wọ́n bá quiet, wọn ní it won't move. I'm not saying this in a bad way o, me, it's not in a bad way. It's actually reality. Tí wọ́n bá wà quiet, tí wọ́n ṣe nǹkan táwọn èèyàn sọ̀rọ̀ nípa wọn, tó bá yẹ kó tajà ọjà yẹn ò ní tà. But the more tó bá ṣe ń sọ̀rọ̀ tó, so it works differently. Sometimes you know, ah, how far, how far. But some of us, bó ṣe máa ń sọ pé some, so I see what my friends are doing, God, they see what my friends are doing, but tèmi bá lọ ṣe é sí gbẹ̀lẹ̀ máa fi ṣe scapegoat. Some of us àmọ́ pé tá bá decide láti lọ sí party yẹn, you can tell who you, Do you understand?
Tó bá dórí akáyín.
You can tell who you it, sometimes it takes one scandal to ruin something you have been building since just one. Some people, it's all ṣì ń lọ, 17 scandals, 18 scandals, 19, all ṣì ń lọ. But some people,
Standard di singlet fún wọn nìyẹn o, wọ́n ń bọ̀ lọ ni.
One like this and person is gone. So different things work for different people. Just pray that kò sí àmà ní enemies náà, àmà náà ta kò sí, but káwọn táwa náà ṣì love wa náà ni.
Káwọn ọ̀tá yín love yín. Ṣé married man máa ń toast yín?
Ayé o, this, oh, sorry. Oh, ah, àwọn ẹ̀gbọ́n mi àtàtà. Àwọn ẹ̀gbọ́n mi.
Ẹ ti ẹ̀gbọ́n zónù wọn. Kùndùsù fún mi. A ti ń lọlé níbi tí a bá dé yìí, kùndùsù fẹ́ yẹn ẹ̀gbọ́n, torí ọkà wà nílé, iyán wà nílé, ẹ̀ kàn máa ẹ máa da wíìtì láàmú, ẹ̀ẹ́dẹ̀ níyán lé tó funfun nẹ́nẹ́ tẹ́rì tí ń ṣe. But anyway, kùndùsù fún gbogbo yín láti ọ̀dọ̀ aláṣẹ àtolúdarí iléeṣẹ́ AK Media Concept. Wọ́n ní kò ní dáa.
Every time lẹ máa ń fún mi kan.
girl wa. You deserve a gift every time now.
Oh my God.
Àwọn ojúlọ́mọ ohun tó yónú na, it's eyes that know what belle food is stomach.
Bí Yorùbá ṣe sọ nìyẹn. You're such a pretty girl. Báwo la ṣe ní fún yín ní nǹkan?
Ẹ ṣé.
Ẹ gbọ́dọ̀ gbà nílé, kẹ́ gbà níta. Ṣe mọ̀ tọ̀tún tòsì lẹ́yẹ lè fi ń kórè wọ̀lú.
Ẹ ṣé. Yes, Yes.
Ṣe gbọ́ rí? Sorry, lady captain, mother cape sister, ẹ lè má gbọ́ yẹn, it's traditional tongue. Wọ́n ní ká gbé ẹ̀bùn ráńpẹ́ yìí fún yín, kó kéré o, pé kẹ́ bá wa fìfẹ́ gbà á.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Tí wọ́n bá tún pè mí, màá tún wá again.
Ẹ family house wa náà rè, wọ́n ti di family tiwa náà. Ẹ fún àwọn olólùfẹ́ yín ní ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ ìyànjú fún àwọn tó fẹ́ dàbí tiyín, tó ń wo Mọ́túndé gẹ́gẹ́ bí mentor.
So, first of all, àwọn ẹ̀yin tí wọ́n bá pè mí mama, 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 ọmọdé ni mí o. I'm still a baby girl. Am I ẹ pè mí mama? That's by the side. So, ẹ̀yin tí fẹ́ ṣe iṣẹ́ yìí, it's not a one day job. Kò ń ṣe overnight. Ìyàn lè kò possible overnight. Ẹni tó bá go through process kò lè enjoy, báwo mo ṣe máa sọ, kò lè enjoy end goal. Like you ẹ ní láti go through process so that tó bá dé, ẹ máa appreciate pé, ah, mo go through kínní, wọ́n fi lọ́kúlọ̀ lọ mí, but mo persevere, mo ṣe, mo débi tí mo wà yìí. Ọ̀kọ̀ọ̀kan lè wá fi lọ́kúlọ̀ lọ mí at this point. But ẹni tí ẹ kàn take everything, everything, everything. I mean, at the end of the day, who am I? Different strokes for different folks. Whatever works for you might not work for another person. But I shall know that tí èèyàn bá fọkàn sí nǹkan tí èèyàn fẹ́ ṣe, kò sí, èèyàn máa dúpẹ́ lórí ẹ̀ last last ni. Mo ò tí ì débi tí mo lọ. I'm still growing. I'm still learning. I still have a long way to ẹ tẹ̀ tí ì rí kankan. I still have a long way to go. But also, ìwà èèyàn will really matter. Your character. Because you don't know who is going to help you tomorrow. You don't even know who is watching you.
Ẹ jẹ́ ká fi ìyẹn ṣe kò kárí ẹ̀, ká fi ká ẹsẹ̀ ètò nílẹ̀. Ìwà, ìwà náà ni wọ́n ní tó bá máa dáa fún yàn, ìwà náà ni. Bó bá máa kú díẹ̀ káàtó náà, ìwà yìí náà ni. Wọ́n ní kán fi ìwà ẹ̀ júwe ẹ̀. Tó bá ní ẹ lágbájá ọmọ lágbájá àbí Dámilọ́lá ọmọ bá ní rẹ, wọ́n ní irú ìwà wo ló wà lọ́wọ́ ẹ̀? Téèyàn méjì, mẹ́ta, mẹ́rin tí wọ́n bá ti lè sọ nǹkan dáadáa nípa ẹ̀, my dear, sọ pé ó ti lọ.
It's gone.
Ó ti lọ. Ẹ̀yin wọn lórí ètò Oyinmomo, níbi tí a máa fi àdàgbà ètò rọ̀ sí, òun náà ládé dúró yìí. Ọmọ́túndé Ṣógúnlẹ̀ làgbà lálejò lénìí. Mo dẹ̀ lérò wípé gbogbo èyí tí a jọ fi fọ̀rọ̀ jomi tó rọrọ̀ òye yín, ẹ̀yin tẹ́ ti ní ká béèrè àwọn béèrè tá a ti béèrè, ẹ má padà lọ sí orí ayélujára kẹwàá ní irọ́ ni òun ló mọ̀. Wọ́n ti bá yín clear, torí ẹ̀ náà la ṣe béèrè. Ẹnu oníkan báyìí òun lẹ ti gbọ́ ọ̀hún yẹn. Ẹ̀yin ẹ̀yọ́ wa, orúkọ tèmi ni Olúwadámilọ́lá Ọmọbanirẹ́. Ká tó fi ìdùnnú àti ayọ̀ pàdé níjọ́ mìíràn, ẹ rántí wípé mo máa ń sọ fún yín, pàápàá jùlọ gbogbo àwa tí a bá wà ní ipò àti ṣe ọmọlàkejì wa lóore, ẹ má jẹ́ ká fi ipò yẹn, ẹ má jẹ́ ká tún fi bà tiwọn jẹ́. Ó dáa, òòṣà bó gbèmí ṣe mí bó ti bá mi. Tó bá mọ̀ pé o lè fi ipò ẹ ràn yàn lọ́wọ́, má tún fi ipò ẹ bà tiẹ̀ jẹ́, má tún fi ipò ẹ kó ba jẹ́ kóun náà máa lọ nílọ tiẹ̀. Torí ìwọ tó fi ṣe pàṣán fún yàn, má gbàgbé wípé èèyàn kan náà lọ tún máa fi ṣe pàṣán fún wọn náà. Ire o.